Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà fẹ́ wọ́gi lé ẹjọ́ tó pè tako ìmúnádóko ìwé òfin Nàìjíríà tọdún 1999 ní Ọ̀ṣun. Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá ti kéde pé àwọn yóò fa ìwé ẹjọ́ tí àwọn pè tako ìmúnádóko ìwé òfin Nàìjíríà tọdún 1999 ya níwájú ilé-ẹjọ́ gíga àpapọ̀ tó wà nílùú Òṣogbo. Àtẹ̀jáde kan tí alūkkóró ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà lágbàáyé Maxwell Adeleye fi síta ló sọ èyí. Ó ṣàlàyé pé ẹgbẹ́ náà gbé ìgbésẹ̀ láti gbé ẹjọ́ ọ̀hún kúrò níwájú ilé-ẹjọ́ nílùú Òṣogbo nítorí láti lè lọ́ọ́ tún ẹjọ́ ọ̀hún pè níwájú ilé-ẹjọ́ gíga àpapọ̀ tó wà nílùú Àbújá. Àti pé níwọ̀n ìgbà tó jẹ́ pé nílùú Àbújá gan-an ni amòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà wà. Àtẹ̀jáde náà tẹ̀síwájú pé Amòfin Tolú Babalẹ́yẹ tó ṣojú ikọ̀ agbẹjọ́rò fún ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà Lágbàáyé ló gba ẹgbẹ́ náà nímọ̀ràn pé kí wọ́n fa ìwé náà ya. Ó ní èyí yóò jẹ́ kí ó kúrò níwájú ilé-ẹjọ́ tó wà nílùú Òṣogbo kí wọ́n bàa lè gbé e lọ sí ilé-ẹjọ́ gíga àpapọ̀ lẹ́kùn Àbújá. Àti pé ó wà ní ìbámu pẹ̀lú ohun tí ẹkùn ilé-ẹjọ́ náà ní Adó-Èkìtì sọ lórí ibi gan-an tó yẹ fún gbígbọ́ ẹjọ́ tí wọ́n pè náà. Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà Lágbàáyé tó jẹ́ olùpẹ̀jọ́ lórí ẹjọ́ yìí fẹ́ kí ilé-ẹjọ́ wọ́gi lé ìwé òfin Nàìjíríà ti ọdún 1999 nítorí ní èrò wọn ó tako ìlànà àparò kan kò ju ìkan lọ. Bákan náà ni wọ́n tún ṣàlàyé nínú àtẹ̀jáde ọ̀hún pé wọn yóò dà á pọ̀ mọ́ ẹjọ́ tí wọ́n pè nílùú Adó-Èkìtì, tí wọn yóò sì tún wáá fi àwọn olùpẹ̀jọ́ kún àwọn olùpẹ̀jọ́ tí wọ́n yàn sí tẹ́lẹ̀. Àwọn olùpẹ̀jọ́ tuntun tí wọ́n fẹ́ẹ́ kó mọ́ra lórí ẹjọ́ náà báyìí ni àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Èkó, Ogun, Ọ̀yọ́ àti Ondo. Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.